Ẹ̀rí epo tó wọ́n ló fà á yóò tún pé nǹkan táwọn ìjọba fẹ́ kó máa ṣẹlẹ̀ náà ló ń ṣẹlẹ̀. Tí ò bá sí scarcity of fuel, tí ò sí wàhálà nípa epo, ọmọ yóò ní jóná náà. Ẹmọ ìtọ́ ta máa ṣe, ẹmọ ìgbèsè tó jẹ, ẹmọ mọ́tò tó jóná ẹ̀, ẹmọ tó máa kọ́fà mọ́tò ìpadà sí. Ṣé understand? Ó ti ṣe léṣe sí, ó lè má balance mọ́ for life lórí kó struggle láti jẹun, láti live, láti bọ́ ẹbí ẹ̀. Ṣé understand? Nǹkan tó wọ́n wá nìyẹn náà tó fi kàgbákò. So táwọn gọ́ọ̀mẹ̀ntì ò bá wà kọ́ṣe sí, ọmọ máa lọ báyìí, gbogbo ọmọdé máa dàrú jù báyìí lọ. So kọ́lọ́ kó ṣàánú wa lórílẹ̀‐èdè yìí, káwọn ìjọba máa wá nǹkan ṣe sí ẹ ṣe gan. Àwọn àlè rí lè sọ fún wa, à ń expect kọ́lé kó máa wálẹ̀ till now. Nǹkan tó bá máa da lọ́la, ó gbọ́dọ̀ máa àti gbọ́dọ̀ máa farahàn láti àná. Tó bá máa da lọ́la, gbogbo nǹkan ń le sí ni, kò wálẹ̀.
Ìlú ti bàjẹ́.
Epo tó tà fún wa ní sí ₦800 ní per litre, wọ́n dẹ̀ tún gba bribery lé lórí. Tẹ́ ẹ̀ bá fún wọn lówó sí i, wọn ò ní ta fún yín. Bó ṣe jẹ́ nìyẹn.
Ìyá ó kọ̀ọ̀rọ̀ ẹ̀. Máìkì bẹ́ẹ̀ nínú.
Nǹkan tí èmi kàn rí sí nǹkan tó ṣẹlẹ̀ ni pé ọ̀kan yìí làwa wà, a rí i pé wọ́n gbé epo sí inú mọ́tò yẹn already. Bóyá ara ọ̀kadà yẹn wá ní pé iná ti ṣẹ́ yọ ni o, bóyá ara mọ́tò ni ó ti ṣẹ́ yọ ni o, kò tiẹ̀ wá yé. Ọ̀kadà, wọ́n ní ọ̀kadà bọ́ sí ẹnu mọ́tò yẹn, bí káṣá ní accident ló cause ní short.
Ẹ ká fọ ọ̀kadà ẹ kúrò ní. Ọ̀kadà
Àwọn epo ni o, a ti wà níbí láti aago 7 àárọ̀. Làwọn kọ́ mú keg dání, wọ́n ní wọn àti epo fún keg. A tún ní ká gbìyànjú ká gbọ́kadà wọlé, the same thing ni. Nǹkan táwa dẹ̀ fi ń wà kan jẹ lélẹ́yìí, tọ́jọ́ kan ṣàánú wa o.
Kí náà sọ pé ó fà tó gbogbo wọn gan?
Àmọ̀dí o, àtijọ́ Saturday, wọ́n ní wọ́n ti po láti ìjọ Friday láti bí aago 4. Saturday ní ká tẹ̀lé election wa, ó tiẹ̀ wá kéré jù, ó yẹ kó fún wa lépo láti ìrọ̀lẹ́. But the same báyìí, kò sí epo rárá rárá everywhere.
Kò sí rárá ní àbówó èlò náà ń tà?
Kò sí rárá. Ibi tó ti ń tà kò wọ́pọ̀, kò wọ́pọ̀ rárá rárá níbi tó ti ń tà. Tá bá ní ká wò láti ibi sí Àkóbọ̀ sí géètì nísìnyí, ilé epo tó ń tà, tó ń tepo, tó ń tà ní bóyá bíi 900, 800, wọ́n lè má ju ẹyọ kan lọ àbí méjì. Láti ìyànà chọ́ọ̀chì sí Ìwó Road, ilé epo ẹyọ kan ló ń ta epo. Ó dẹ̀ ń tà ní
Gbogbo Olódó 900 náà tà, 900.
Báwo ló wá ṣe
Gbogbo ọ̀nà Olódó 900. NNPC tá a ti wá rè látàárọ̀ àrèpo rà. Ibi tá a tún ti repo ní ìsìn, Ọlọ́run ló yọ wá, mọ́tò tó ti jóná, ẹ ṣàánú wa o, àánú ni kẹ́ ẹ ṣe wá.
Epo gan ló wà ní kẹ́gì yẹn.
Ṣéjọba ò mọ̀ pé ayé wọn ti bàjẹ́ ni bá a ṣe ń dààmú. Ṣébí nǹkan tó fẹ́ nìyẹn.